Òun lọ́bẹ̀ elétò, òun ló mọ ètò ẹ̀. Gbogbo tó ṣẹlẹ̀ ó yọ náà, ṣùgbọ́n ká dúpẹ́ fún ọba tó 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 sìn tó dẹ̀ tó yí Ọlọ́run ṣe. Lẹ́yìn náà, dúpẹ́ gbogbo ẹ̀yin bàbá mi, bàbá mi bá jẹ́ akẹ́kọ̀ọ́ ìlú yóò kún fún wa, ẹ kó wa jẹ ẹ kó wa jẹ. Mo á fi àtọ́lá àti mo fi dúpẹ́ lọ bàbá wa Adéníran, bàbá Adéníran, ẹ̀mí yóò kún bàbá, ẹ̀mí yóò kún fún mi. Màá rí pẹ́pẹ́ kó àdó tì mí, ẹ̀kọ́ àdó tì gbogbo fámìlì mi, ẹ̀kọ́ àdó tì Ọlọ́run lára mi. Ọlọ́run ìfẹ́ yẹn lẹ ẹ̀ lè kó wa jẹ, ẹ sì wà nílẹ̀ lẹ́yìn náà. Mo dúpẹ́ lọ́wọ́ lọ́yà mi, lọ́yà Sàlámì, ẹ̀ ní padà láyà aláìlú òde tí èyí olóòwò àkọ́mọ́jà nígbà tí ọ̀rọ̀ kọ́kọ́ yé mi ọ̀nà àwọn òní sí kí ló dé tí èyí lọ́yà láti jọ ìdí, kí ló dé mo bẹ̀rẹ̀ sí pariwo, mo fún wọn sọ̀rọ̀ pẹ̀lú ìbínú, ọmọ ṣẹlẹ̀ bẹ́ẹ̀ bọ̀. Ọlọ́run, mo dúpẹ́ fọlọ́run pé Ọlọ́run ṣe ní oníṣùúrù ẹ̀dá, ẹ̀yin ò gbé bínú bí mo ti sọ̀rọ̀ táwọn ẹ̀ sọ pé ẹ̀kọ́ dábọ̀ mọ́ ẹ̀ bínú ẹ̀tọ́ padà wá bá mi ẹ wá ní kò rí bẹ́ẹ̀. Ẹ jẹ́ kí n mọ̀ pé ọ̀rọ̀ rí bẹ́ẹ̀, ọ̀rọ̀ rí bẹ́ẹ̀, bó ṣe rí bó ṣe rí rè, ẹni tó yẹ ká máa yìn ní tàlọ́ pé ọ̀rọ̀ rí bẹ́ẹ̀. Ká ní bí mi ṣe ń kájú ẹ, ọ̀tọ̀ ní nǹkan táwọn ọ̀tá gbèrò bọ̀ bẹ́yàn ọ̀bá rìn látọ̀dọ̀ ìjọba yóò yíwọ́. Ọlọ́run àyẹ, Ọlọ́run kò ní jẹ́ kẹ́ bàjẹ́, kò ní kẹ́ kójú tì. Ẹ wọ́n á fẹ́ kí gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáyé, mo fẹ́ kẹ́ mo bá mi dúpẹ́ lọ́wọ́ lọ́yà Sàlámì dáadáa pé ó tiẹ̀ jẹ́ tí ó lóṣù bẹ́ẹ̀ wọ́n jẹ́ lóṣù bá dáa wọn yóò gbé ní ìkọ̀sí lọ́tà tó. Ọlọ́run jẹ́ parẹ́, Ọlọ́run jẹ́ parẹ́. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ Yorùbá káàkiri, ẹ màmá mi káàkiri àgbáyé, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ bàbá mi, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ọlọ́run ní jẹ́ kẹ́ ẹ jábọ́, Ọlọ́run ní jẹ́ ẹ jábọ́. Ọlọ́run bá mi gbé ga ẹ̀kọ́ àdó tì mí. Ọlọ́run tó tẹ̀yìn náà. Gbogbo ọmọ Yorùbá tí bá ní kí mo dárúkọ, ẹ̀yìn mélòó fẹ́ dárúkọ, èèyàn mélòó fẹ́ dárúkọ? Ẹ wọ́n á fẹ́ kí gbogbo yín kẹ́ mo bá mi dúpẹ́ lọ́wọ́ bàbá mi bá yá Akíntóyè àti bàbá Adéníran. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ Yorùbá káàkiri ayé, àtọba àti ìjòyè àtọjọ àti Kírísítẹ̀nì o àti mùsùlùmí ni o àti babaláwo, dúpẹ́ lọ́wọ́ yín, dúpẹ́ o, ẹ̀kọ́ àdó tì mí, mo dúpẹ́ o bàbá wa.
Kó yé wọn wípé kì í ṣe pé ara ẹ̀ ò dá.
Bàbá tó sọ̀rọ̀ níjọ́ bàbá mi, bàbá mi mọ́ bẹ́ẹ̀ ní àìkú mi lẹ́yìn ló fi ń bà wọ́n. Àbà bọ̀ ní ọjọ́ dúpẹ́, afẹ́ dúpẹ́, àsìkò ọ̀rọ̀ pọ̀ ń bọ̀ ọ̀pọ̀ bẹ́ẹ̀ bọ̀ mo fẹ́ dúpẹ́ nínú ẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ yẹ bàbá, ojú òní tì í láyé, ẹ̀ ní parẹ́ fún mi, ẹ kú gbogbo ìgbà lílọ bíbọ̀. Ẹ mo dúpẹ́ lọ́wọ́ yẹ o, rẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo fámìlì mi. Adọ́rọ́pọ̀ sí ojú òní tì ọ láyé, obìnrin dáadáa ni lálùbáríkà ni Ọlọ́run jẹ jábọ́. Ṣé mo dúpẹ́ lọ́wọ́, ṣe ẹ̀kọ́ àdó tì mí. Lẹ́yìn náà, wọ́n á fẹ́ kí gbogbo ẹ̀mọ Yorùbá kí ẹ̀mọ bá mi dúpẹ́ lọ́wọ́ President Talon. President dáadáa ni ọkùnrin takuntakun president yẹn o. Ọ̀tọ̀ ní oríṣiríṣi rumors wáyé nígbà tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀. Àwọn mẹ́rin ní President Talon ti gbowó lọ́wọ́ president Nàìjíríà, ó ti dá ní Yorùbá, ó ti ṣe. Irọ́ ni, irọ́ ni, irọ́ tó jìnnà sódodo. Ẹ̀yin náà wò mí wò, ṣé mo gbé ní tó lu ẹ̀ o? Ẹ bá bá dúró lọ́wọ́ president Talon dáadáa ní o. Ẹ wò mí wò, ara rẹ̀ ọ̀yà kókó lára ọ̀tá lédè gbùdúgbùdú gbùdúgbùdú bẹ́ẹ̀ àwọn ọ̀dẹ̀rọ̀ tábà kan gbúgbúrú ara gbúgbúrú lé. President Talon sọ ó ṣe é pé ẹ mọ ọ̀rá ìbáyàwó òun sùn nìkan inú sẹ́ẹ̀lì nìkan ni gbogbo olókùn jíjẹ mímú ní o tẹ ìyàwó rẹ ọmọ ìrọ̀rùn ni, kò sí nǹkan kan tó fi níbí la. Ọlọ́run ní jẹ́ kí ìlú bàjẹ́. Kí ló fẹ́ fa ẹgbẹ́ olómìnira ìjáde ẹ mọ̀ sáré kiri ẹ kí ló kí pé mọ̀ ọ́ àtàkì Nàìjíríà ọ̀yẹ́ kí ló lè jáde lọ kálí bí lu bẹ̀rẹ̀ sí rí lé ní Nàìjíríà, kí ló fẹ́ fún mi jáde? Òkùnkùn lórí àwọn ọmọ ẹ̀rọ kókó lálọ́ tàbí ní ẹsẹ̀ lórí ọ̀kan lẹ́sẹ̀, ọ̀kan lẹ́sẹ̀ kankan mo béèrè nǹkan kan ọ̀sẹ̀ mi o. Yàtọ̀ lọ́rùn jẹ́ kí nǹkan kan ṣe mí. Ó fún mi ní òmìnira débi pé ó fún mi ní àwọn dókítà tó gùn pé tí n bá lórí fọ́ mi lásán, dókítà prison yẹn, àwọn dókítà ti súnmọ́ mi, wọ́n ti fún mi owó tí mo fẹ́ pápápápá. Wọ́n ní nǹkan kan gbọ́dọ̀ sí mi. Ohun tí òfin ti fẹ́sẹ̀ fún ọ ni pé Sunday nǹkan kan gbọ́dọ̀ sí ọ, orí ọ̀gbọ́dọ̀ fọ́ ẹ, pé tó ní báyìí fọ́ mi àwọn olórí fọ́ problem. Ó fún mi ní full protection prison yẹn, president yẹn. Mo fẹ́ kí bàbá mi tẹ bá tún ráyè àjókòó, mo fẹ́ kẹ́ tó pé gbogbo ọmọ Yorùbá kẹ́ bá mi tọ́mọ dúpẹ́ lọ president Talon dáadáa. Gbogbo olúmọ̀ọ́sẹ̀ owó lọ Nàìjíríà, Talon kọjá ẹni tí Nàìjíríà. President Talon kì í ṣe governor. Mo fẹ́ káwọn èèyàn wọn bá dàrí yẹn, kò ń ṣe governor, president orílẹ̀-èdè kan ni, kì í ṣe pé wọ́n máa ṣe kú bẹ́ẹ̀.